Ẹ ṣe ń tú yìí, mélòó lẹ máa ń lẹ lè tú ní ìwọ̀n wákàtí kan?
Níwọ̀n wákàtí kan, mo lè tú bíi márùn-ún.
Márùn-ún péré.
Ẹ màá dẹ̀ gé.
Ẹ ṣe ń tú yìí, ṣé kò gbóná jù?
Kò gbóná jù.
Ó gbóná, ó gbóná ń réwọ́ ni.
Kọ́ lọ́bi tó ń lọ o, ẹ kọjá lọ́bi tó ń lọ o.
Ó gbóná ń réwọ́ ni.
Máa gbóná tí máa jó yín lọ́wọ́.
Bọ̀ ṣé bẹ́ẹ̀ ṣe ń tú yìí, ṣé àwọn eegun tó wà lára kí lorúkọ adìẹ yìí, ṣé kò kí ń ṣe yín ní nǹkan kan?
Ó máa ń ṣe wá léṣe gan o. Ẹ wo gbogbo ọwọ́ mi gbà yìí. Ó ń ṣe wá léṣe gan.
Wọ́n já kádùn mẹ́lòmíì lọ́wọ́.
Ó ń ṣe wá léṣe gan.
Ó jẹ́ kí ni múyàn lọ́wọ́? Whitlow.
Máa jẹ́ kó mẹ́lòmíì lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni mà. Ẹ tún dá padà sínú omi gbígbóná yẹn.
Ẹ mo ti dá padà sí.
Bí omi yìí ń sìn, ìgbà wo lẹ máa ń tó ń pààrọ̀ ẹ̀?
Ó máa ń tàn, tó bá ti tán.
Ẹ tún dà míì sí.
Á wá dà ìmíì sí.
So adìẹ mélòó lẹ máa fomi yìí lẹ máa fi ń bó?
Bí kòkò yìí ṣe wà yìí, bíi márùn-ún sí mẹ́fà náà.
But same omi lẹ ń lò ní fún gbogbo ẹ̀, omi kan náà ni?
Rárá o, omi kan náà là ń lò fún mẹ́fà yẹn, tómi yẹn tí yẹn bá ti tán.
Ó dẹ̀ máa gbẹ ni.
Ó máa Ó máa gbẹ bọ̀, tó bá ti kù díẹ̀, a máa dànù, a máa dà mí tuntun míì sí.
Omi yẹn máa gbẹ mọ́ ni.
Wọ́n tó gbé kaná kó gbóná.
So kí lẹ̀ ń ṣe sínsìn? Ẹ fẹ́ kí.
Mo fẹ́ kí ó kó ṣe díẹ̀ nínú omi yẹn kó lè neat.
So adìẹ náà gan kò tiẹ̀ tí ì nífẹ̀ẹ́ jiná tán báyìí kẹ́
Kó lè dùn láti
Kò lè jiná, kò ní jiná.
tó.
Tí wọ́n bá ṣe báyìí tán nísìnyí, wọ́n tó fomi sí.
Omi tẹ́ fi ń ṣe ọ̀dà.
Wọ́n fomi míì ṣàánú kó lè bá a.
Mo ti fẹ́ máa gé.
Àwọn ọbẹ̀ yẹn náà ṣé.
Kí ni nǹkan tẹ́ fẹ́ ṣe báyìí?
Mo fẹ́ gé.
Ẹ fẹ́ gbé. Ó tọ́dún bíi mélòó tẹ́ ti ń ṣe iṣẹ́ yìí?
Ó máa tó bí ọdún 5.
Okay. Ọbẹ̀ ṣe ń gé kínní yìí, ṣé ẹ tí ní ìgbà kan ẹ̀yin sì ẹ̀yin ẹ ti ní experience, but ìgbà tẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ń ṣe, kò sígbà kan kẹ́ sọ pé bóyá àdá géèyàn lọ́wọ́ àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn?
Àdá máa ń gé wa lọ́wọ́ dáadáa.
But nítorí pé ẹ ní choice bẹ́ẹ̀ ṣe sọ náà ni.
Nítorí pé àní choice náà ni. Àdá máa ń gé wa lọ́wọ́, kò sí.
Náà ni pé
Kódà bá wa ṣiṣẹ́ ọdún kan bá ti perfect tó ìgbà, àdá máa ń gé wa lọ́wọ́.
Torí ìgbà yẹn èrò máa pọ̀, wọ́n máa yà bó.
Èrò máa pọ̀, especially inú ọdún, ẹni yìí máa pè wá, tọ̀hún máa pè wá. Bá ṣe ń gé lọ́wọ́ ìyá àgbà owó bòmíì.
Bẹ́ẹ̀ ni jẹ́.
Àdá máa gé wa lọ́wọ́ ni.
Ẹ tí bá ṣe bẹ́ẹ̀. Yes, okay. Ṣé ó wá ní iye ọdún tí èèyàn gbọ́dọ̀ pé kó tó lè máa ṣe iṣẹ́ yìí, especially bí side gígé yìí?
Ṣé ẹ rí tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó níye, but ní ìsinyìí oníkálukú wà nǹkan tó máa jẹ nígbà tá à ní sẹ́mi tá a lè fi jẹun.
Fọ́mọdé ni mò ń sọ.
Ọmọdé ò kì í ṣe.
Okay.
Ọmọdé ò kì í ṣe, àwọn àgbààgbà là ń ṣe.
Bọ́lá ń ṣe nǹkan lẹ́ ń ṣe. Tébù yìí tí ẹ bá ń lọ lálẹ́, ṣé ẹ máa ń bò ó ni àbẹ́ máa ń gbé kúrò?
Ah, tá a bá ti ń lọ lálẹ́, á mú ìgbálẹ̀ àti brush, á fi fọ̀, yóò mọ̀. A kì í bò. Tó bá dijọ́ kẹta bá fẹ́ lò, á tún fọ̀. Torí pé tá a bá ní ká bò, láìlọ́n yẹn mí náà máa ń dọ̀tí. Ṣùgbọ́n tá a máa ń fọ̀ lálẹ́, á dẹ̀ fọ̀ gbogbo abọ́ tá à ń lò, tó fi dórí fóònù, tó fi dórí ọ̀bẹ, á dẹ̀ gbálẹ̀, á lọ gbọ̀ dànù.
Gangan ni.
Mo fẹ́ kó sínú nylon báyìí.
Ẹ ti ṣe gbogbo ẹ̀ tán báyìí.
Mo ti gé e tán.
Bí ẹ̀yin ń sìn tí a máa sọ, ó gbà yín níbi ìṣẹ́jú mélòó tẹ́ fi ṣiṣẹ́ yìí tán?
Iṣẹ́ yìí tó mi.
Bí eléyìí tẹ́ ṣe yìí ń sìn, ìṣẹ́jú mélòó lẹ rò pé ó gbà yín?
Ìṣẹ́jú 2 lọ tó gbà mí.
Ó gbà yín jù bẹ́ẹ̀ lọ.